Bill of 150 something thousand naira, and I know that if that person should sit down and analyze that bill very well, some of the things that the person has paid are inside there already.
A lot of people are there that they even give up. A lot of people.
Wọ́n gbé mi lọ sí general ní January 6. Ibẹ̀ dẹ̀ ni mo register sí. Mo kàn jí láàárọ̀ ọjọ́ yẹn ni mo rí omi rà. So ibẹ̀ dẹ̀ ni mo dẹ̀ ń lò. Mo lè débẹ̀ pé emergency ni mo bá débẹ̀. Ìgbà tá a máa débẹ̀, emergency ta pè fún wọn, wọ́n ní kó lọ wá káàdì wá, a lọ wá káàdì. Mo tún débẹ̀, wọ́n kàn dá mi jókòó síta fódìdí a good 4 hours. Mo tún wọnú wọ́ọ̀dù, àwọn yẹn tún ní pé wọn ò tí ì fún mi bẹ́ẹ̀dì. Pé kí n tún lọ jókòó ńta. Mo jókòó ńta, mo kàn fọwọ́ lẹ́rán, mo dẹ̀ ń wò pé mo gbà fọ́lọ́run lénìí. Ọmọ yẹn ti ń mú mi. Bẹ́ẹ̀ ni mo ń pe nọ́ọ̀sì. Ah, mo ti ń bọ̀, ẹ wá attend sí mi. Èmi ò ní, mo ní ẹ̀ṣẹ̀ máa bímọ. Mo dé general, mo ti rí pé wọ́n láwọn ò kí ń gbẹ̀bí fún yàn, pé èèyàn máa ń dá nǹkan bí fúnra rẹ̀ ni. Èmi mo ra gbogbo owó nǹkan tí mo lò, owó gbá, owó àwo. Mo ní kó fún mi ní nǹkan tí máa tẹ́ sórí bẹ́ẹ̀dì gan-an. Wọ́n láwọn ò ń fún yàn bí báyìí. Mo dẹ̀ ta aṣọ mi, mo fi ṣe gbogbo ohun tí máa ṣe. Àwa sọ, àwa ṣe tọ́hún náà ni. Wọ́n tún wá ní kọ́kọ́ mi wá san owó, kó wá recharge GoTV fún wọn. Ah.
Ok, ọmọ tún wá jáde náà tán, wọ́n tún kù placenta jẹ́jẹ́ tún ló tún ìyàwó tó tún sọ fún mi pé bá mi yọ placenta yìí, ó tún mọ́ná láti máa sọ pé òun ò kí ń fọwọ́ kàn. Kí n di nẹ́ẹ̀sì, wọ́n ní kí n lọ sísàlẹ̀ kí n lọ gbọ́ bíi. Mo dẹ̀ dé sàlẹ̀ mọ́ láti lọ gbọ́ bíi, wọ́n tún ní kí n tún lọ mú 38,000 wá. Ó tún ní 38,000, kí ló dé pẹ̀lú gbogbo bí ẹ tiẹ̀ ṣe dá wa dúró tá a gbádùn sáfíìsì yìí ní àárọ̀ ọjọ́ kejì. Mo kàn dẹ̀ wá wò pé jẹ́ kí n tiẹ̀ tún lọ bá arákùnrin tí mo lọ béèrè bíìlì lọ́wọ́ ẹ̀. Mo béèrè bíìlì lọ́wọ́ ẹ̀, ìyẹn sọ fún mi pé mo á tún wá béèrè padà lọ́wọ́ ẹlòmíì ni mo bá ń bi tí mo ti fẹ́ sanwó. Mo ní ẹ jọ̀ọ́ ẹ bá mi tún wo bíìlì Mrs. Fatai. Ìgbà tó máa tí yẹn máa tún gbé jáde fún mi, ìyẹn sọ fún mi pé 11,800. Mo ní 11,800 kẹ̀.
They don't attend to people very well. So my mom was very sick and everything was like, ah, oh God, we need to be running around anything, this and that. Okay. For the doctor to attend to them very well, to attend to her very well is a big problem. That's it. That's how we run it. And at the end of the day, we later lose her. The day she was about to even giving up, it was around 4:40, 45 p.m. I just went inside the hospital and to ask the doctor that how far, how is she responding? He said she's responding well, not knowing that she has already give up there. So she now said that don't worry, I'll treat her. I said, you treat her. This woman has already give up now. I didn't even see your response. You are not responding to her very well. He said, it's not like that. That the condition is too critical, that it's in coma. You should have told her that she's in coma. Why are you doing all this? So they collect a lot of money, even though to remove, to even carry her from the hospital, to even carry her corpse that day, it was so expensive. They said you go for local government, pay 20,000, 15,000, this, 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 this. Start billing us with much money. So we don't have a choice to pay them, just to release her corpse. After she gave up, they were like saying they will take her to the mortuary. So they've not given her any injection because of money, about 3 days. No wonder when they bring her corpse, her face looked swell up and it was smelling a little bit somehow. So later it was my elder brother that told me that the doctor said The doctors, I mean, those people in the mortuary said they've not given them money and they've not injected that they just pack her somewhere. I said that's very bad though. Just pack her somewhere. So at the end of the day, they later went to pay them the money. A lot of people there, they bring people a lot. A lot of people are there that they even give up. A lot of people, they will not treat them. They said, ah, later we will attend to them. At the end of the day, that's it. It's not, the hospital is not well okay.
On the 28th of November last year, my father was rushed to the General Hospital at Ikorodu at the emergency section. He wasn't attended to promptly because we did not know anybody there. So until later, after my mom pleaded to someone working there actually to come to our aid, that was when the lady came and stood for us before they could attend to my dad. If not, he would have not been attended to. He was moved to the ward section. So when he was getting there, they told us to buy gown, pillow, bed sheets, and some other things, which was somehow awkward because I don't understand how we could pay for bed sheets. Later, out of 60 something thousand down to 24, 25,000. Now, my bill, my original bill now happens to be 5,000, almost 6,000 naira. From 60 something thousand naira to almost 5,900. Yes, 5,900 naira. Could you imagine? If I had not sat down to analyze the bill properly and to check, or if I had not kept these receipts, I would have paid that 60 something thousand naira. That is how they do every time.